Ẹ kú iṣẹ́ o, ẹ kú gbìyànjú o, ẹ kú àkókò yìí o.
Kú dédé àsìkò yìí.
Ìkan náà la tún gbédé o. Kí ni nǹkan tá a gbédé gan-an náà?
Òun ni kí mother in law, irrespective of irú mother in law tó jẹ́, ṣé ìyá ọkọ, ìyá ìyàwó, ká fẹ́ sọ̀rọ̀ Nípa àwọn obìnrin náà máa ń ní issue jù, ìyá ọkọ àbí ìyá ìyàwó tí wọ́n bá yàn gbé.
bàbá ọkọ, ìyá ọkọ, tàbí ìyá ìyàwó. Kan gbé.
Àwọn la fẹ́ discuss yìí.
I notice pé sometimes ní àwọn ilé míì, ìyá ọkọ àti ìyá ìyàwó wọ́n jọ máa ń gbé.
Ìyá ọkọ àti ìyàwó.
Ìyá ọkọ, ìdá ìyá ọkọ tàbí ìyá ìyàwó, wọ́n jọ máa ń gbé papọ̀. Àlàáfíà máa ń wà ńbẹ̀ gan-an, ó máa ń mú dùnú wá gan-an. Ṣe mọ̀ pé ìyá làwọn náà, but láwọn bòmíì, a wá rí i pé story máa ń ṣẹlẹ̀, a máa rí i pé ìjà máa ń ṣẹlẹ̀. In fact, ó máa ń ṣokùnfà obìnrin kó bá ọkọ ẹ̀ jà tàbí kí wàhálà ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó látara pé issue wà láàrin ìdá ìyá ìyàwó àbí ìyá ọkọ. So kọ́rọ̀ ilé bá yé wa dáadáa, nǹkan tá à ń sọ ni wípé ṣé ó dáa kí ìyá ọkọ kó bá ìyá ọkọ ẹ̀ gbé tàbí kí ìyá ìyàwó kó wá máa gbé lọ́dọ̀ ọmọ ẹ̀ lóbìnrin?
èèyàn bá ìyá ọkọ ọmọ ẹ̀
So ewu wo ló wà ń bẹ̀? A fẹ́ kẹ́ ẹ sọ fún wa. Aburú wo ló wà ń bẹ̀?
Ní ọ̀pọ̀ ìgbà, A ti rí ìyá ọkọ kan, àwọn ìyá ọkọ kan tó yẹ pé wọ́n á bá ìyàwó ọmọ gbé, ẹ̀ ní mọ ìyàtọ̀ láàrin wọn, láàrin ìyàwó ọmọ àti ìyá yẹn.
A fẹ́ kẹ́ ẹ sọ fún wa.
Wọ́n máa jọ máa ṣe wọléwọ̀de bíi pé ìyá yẹn ló bí."
Bíi Táyé Kẹ́hìndé.
Ní ọ̀pọ̀ ọgbà náà dẹ̀ ní láti rí pé àwọn ìyá ọkọ kan wà, ata àtojú ni wọ́n pẹ̀lú ìyàwó ọmọ wọn. So ọmọ wa ń wò, ṣé ọwọ́ ìyàwó ni ká bí ni, ṣọ́wọ́ ẹ̀lẹ́bí ti wá ni, àbí ìyá ọkọ ni ká bí? Tá bá tẹ̀ sọ pé òkè bóyá ìyàwó ò dáa ni, what of ìyá ọkọ tó jẹ́ pé òkè bóyá, for example, ìyàwó ọmọ yẹn ṣẹ̀ bímọ tán, tí wọ́n máa wá náà lọ fún ọlọ́jọ̀jọ̀ ọmọ, tí wọ́n máa débẹ̀ tán máa tún nọọsẹ̀ ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tẹ́ mọ̀ pé kò lágbára tó. Àwọn ìyá ọkọ kan wà tó jẹ́ pé ẹ̀ náà máa nọọsẹ̀.
Èmi tiẹ̀ fẹ́ Èmi fẹ́ sọ báyìí, ìgbà tí ọmọ bá bímọ, tọmọ yín wọn bá bímọ, ìdá ìyá ọkọ tàbí ìyá ìyàwó Wọ́n máa ń wá.
Ta ló yẹ kó wá?
But nǹkan tá à ń sọ ni wípé ká lè kó lè clear sáwọn èèyàn wa, ò ní wípé kán máa gbélé ọmọ wọn permanently. Nǹkan tá à ń sọ nìyẹn o. Kán máa gbélé ọmọ wọn permanently tàbí kí ìyá ìyàwó kó lóun fẹ́ wá jókòó ti ọmọ òun permanently.
nílé ọkọ
Ewu wo ni eléyìí lè mú wá fún ọkùnrin? Because èmi ti rí ibì kan rí tó jẹ́ pé ìyá ìyàwó eventually Ó padà ń ní nǹkan papọ̀ pẹ̀lú ọkọ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe lè mú ewu wá fún obìnrin. pẹ̀lú ọkọ ọmọ ẹ̀.
Ó ń padà ń ní nǹkan ṣe papọ̀ pẹ̀lú ọkọ ọmọ ẹ̀.
Okay, what if ìyá ọkọ náà tó wá jókòó sílé ọmọ ẹ̀ permanently, tó wọn máa claim pé ọmọ òun ni, ìgbà tóun jẹ́yà lé lórí, o ò sí bẹ́ẹ̀, o ò ṣe kinní kan? A gbà pé ìyá ọkọ kò lè fẹ́ ìyàwó ọmọ ẹ̀, kò lè ní kankan bá wọn ṣe, bọ́ tó máa wá sọ́dọ̀ orogún kọ́, tó yẹ pé ọkọ tó bá fẹ́ gbàṣẹ, ọwọ́ ìyá ni, tó bá fẹ́ ṣe nǹkan, ọwọ́ ìyá ni, tó bá fẹ́ ṣu, ọ̀dọ̀ ìyá ló máa ti gbà, tó bá fẹ́ tọ̀, ọ̀dọ̀ ìyá ni. Kí ni ẹ lè rí sọ sí yẹn náà?
Ewu wo ló wà ń bẹ́ẹ̀ fún ìgbéyàwó lórí àwọn yẹn?
Because kí ni ewu tó wà nídìí ìyẹn náà? Ṣó tiẹ̀ lẹ́tọ̀ọ́ rárá rárá lábẹ́ bó ti wù kó rí kí ìyá ìyàwó àbí ìyá ọkọ kọ́ wá jókòó ti àwọn ọmọ wọn láì ṣe pé wọ́n kàn wá lu ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 kan dẹ̀ padà?
Eléyìí ni nǹkan tí àwọn amúwábá yín, ẹ̀yin followers wa, ẹ̀yin ọ̀rẹ́ wa. A nílò ìdá wa lẹ́kọ̀ọ́ lórí eléyìí, a nílò comment yín lórí eléyìí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa share, kẹ́ bá wa follow. Ẹ lọ sórí YouTube wa, kẹ́ lọ subscribe.
Ibrahim and Mariam Show.
Yes, So kẹ́ lọ comment níbẹ̀, ẹ comment lórí Facebook náà.
Tí ẹ̀yin náà bá dẹ̀ ní ọ̀rọ̀ tí ó ń rú yín lójú tí ẹ fẹ́ sọ fún yàn, ẹ lè kàn sí wa.
Tẹ́ fẹ́ ká share ẹ̀.
A máa bá yín béèrè lọ́wọ́ àwọn èèyàn. Anonymous ní, àní dárúkọ yín bó ṣe jẹ́ àbẹ̀ni tó ṣẹlẹ̀ sí. Ẹ kàn sí wa, à bá yín béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀dẹ̀ wọn á fún yín ní suggestion àti advice, àwọn steps tẹ́ lè take tó fi jẹ́ kó máa lójútùú. Kọ́lọ́hún kó ṣàánú wa.
Yeah, thank you so much. Bye bye.